Ẹ káàbọ̀ sórí Movie Channel Review wa. Ǹjẹ́ ẹ ti wo fíìmù Àgùdà Àgùdà? Tẹ́ ẹ bá ti wo apá kìíní àti apá kejì movie, ẹ miss gidi gan. Fún ẹ̀yin olólùfẹ́ Yétúndé Barnabas àti Ìtẹ̀lẹ̀, ẹ lọ wo movie kẹ́ ẹ lè mọ̀ pé any movie tá a bá ti sọ̀rọ̀ nípa lórí channel wa, top notch ni o. Kí lẹ rò pé ó máa ṣẹlẹ̀ nínú apá kẹta movie tó bá jáde? Ìtẹ̀lẹ̀ àti Yétúndé Barnabas, wọ́n ṣe bẹbẹ nínú apá kìíní as olólùfẹ́. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ṣẹlẹ̀ nínú apá kejì. Ó ti pẹ́ ta tí ń retí apá kejì o. Tápá kejì dẹ̀ jáde, a gbádùn eré náà. Kí lẹ rò pé ó máa ṣẹlẹ̀ nínú apá kẹta? Ẹ bá wa drop ẹ̀ sí comment section. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ti wo movie náà rárá, ẹ lọ sórí Yétúndé Barnabas TV kẹ́ ẹ lọ wo apá kìíní àti apá kejì movie náà. Ẹ mọ̀ pé any movie tí Yétúndé Barnabas bá ti gbé jáde, top notch ni o. Fún gbogbo ẹ̀yin tó bá ń rí movie fún ìgbà àkọ́kọ́, ẹ jọ̀ọ́, ẹ bá wa kọ sí comment section pé "We are waiting for part 3." Wọ́n lè tètè gbé apá kẹta movie náà jáde. Mo mọ̀ pé ẹ gbádùn ẹ̀ gan gidi gan. Gẹ́lẹ́ bí èmi náà ṣe gbádùn storyline movie náà. A lè dúró láti wo apá kẹta. Ẹ bá wa drop ẹ̀ pé "We are waiting for part 3" kí wọ́n lè tètè gbé apá kẹta jáde o. Ìròyìn ò tá fojú bá o. Ẹ̀yin tí ò bá tí wò rárá, ẹ lọ sórí Yétúndé Barnabas TV kẹ́ lọ wo apá kìíní àti apá kejì. Ó dìgbà o, kẹ́ ní nice day. Ẹ má gbàgbé kẹ́ tẹ subscribe button kẹ́ lè máa rí àwọn movie review.